Mo fẹ́ ṣe stew ẹja àti turkey ni mo bá gbé ẹja àti turkey jáde, ni mo bá gbé turkey sẹ́gbẹ̀ẹ́ kan, mo gbé ẹja sórí pátákó, ni mo bá bẹ̀rẹ̀ sí ní mú gé lóní pẹrẹwu. Mo gé gbogbo ẹ̀ sí wẹ́lẹ́wẹ́lẹ́. Ni mo bá kó àwọn ẹja sínú ike, mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Mo bá gbé turkey jáde o, mo bá là mọ́ pátákó, mo bẹ̀rẹ̀ sí ní mú gé, ló bá di wẹ́lẹ́wẹ́lẹ́, ni mo bá kó òun náà sínú ike, ni mo bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ló bá ku ṣáwá yíyan àti láàkì, lòun náà bá di wẹ́lẹ́wẹ́lẹ́, ni mo bá kó sínú abọ́, ni mo bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá kú kí n bẹ̀rẹ̀ sí ní máa ṣàn wọ́n lóní pẹrẹwu, ni mo bá buyọ̀ sínú turkey, ni mo bá bẹ̀rẹ̀ sí ní mú ṣàn. Mo ṣàn lálákọ̀ọ́kọ́, mo tún ṣàn lẹ́lẹ́ẹ̀kejì. Ìgbà tó ti mọ́ tónítóní ni mo bá kó sínú asẹ́ tó mọ́ tónítóní, ni mo bá gbé sí ẹ̀gbẹ́ kan. Ni mo bá bu iyọ̀ sínú ẹja, ni mo bá ṣí omi sí i, mo bá mú òun náà ṣàn. Lálákọ̀ọ́kọ́, mo tún ṣàn lẹ́lẹ́ẹ̀kejì. Ìgbà tó ti mọ́ tónítóní ni mo bá gbé òun náà sẹ́gbẹ̀ẹ́ kan. Ǹdẹ̀yìn náà ó ku ṣáwá àti láàkì, mo ṣàn òun náà, ó mọ́ tónítóní. Ni mo bá bu omi sínú ẹyin torí pé mo fẹ́ fi sínú oúnjẹ tí mo fẹ́ sè. Ó wá ku ata, ni mo bá ṣan ata náà ló mọ́ tónítóní. Ìgbà tó mọ́ tónítóní tán o, ló bá di wẹ́lẹ́wẹ́lẹ́. Ó wá ku kí n seasoning turkey, ni mo bá fi iyọ̀ sí i, mo fi turmeric sí i, ǹdẹ̀yìn náà mo fi curry sí i. Mo bá bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ mi jìn pọ̀ dáadáa kí gbogbo àwọn èròjà yẹn lè wọnú ẹ̀. Ni mo bá gbé òróró kaná, mo bẹ̀rẹ̀ sí ní jù sóróró, ní gbogbo ẹ̀ bá di wọ̀ nínú òróró. Ìgbà tó dín tán, mo bẹ̀rẹ̀ sí ní kó jáde, ó di inú asẹ́. Ìgbà tí mo kó round one tán, mo dín round two, mo wá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀sà sínú ẹja náà torí mo fẹ́ dín òun náà. N bá jìn papọ̀ kọ́sà lè wọnú ẹ̀, ló bá di wọ̀, ó di inú òróró. Ìgbà tó jiná, mo bá bẹ̀rẹ̀ sí ní kó òun náà jáde, ó di inú asẹ́ pẹ̀lú turkey tí mo ti dín lẹ́ẹ̀kan. N bá gbé òun náà sẹ́gbẹ̀ẹ́ kan, n bá gbé pot jáde, mo bu òróró turkey tí mo dín sínú ẹ̀, mo fi coconut oil ṣíbí kan sí i kó bá lè dùn dáadáa. Ìdẹ̀yìn náà mo fi garlic, turmeric àti àlùbọ́sà, ó di wọ̀ nínú òróró. N bá bẹ̀rẹ̀ sí ní rò papọ̀ kó bá lè jìn pọ̀ mọ́ òróró. N bá fi ọ̀sà sí i, mo fi turmeric sí i, mo wá fi curry tó kù, mo dà á sí i. Ìdẹ̀yìn náà mo rò papọ̀ dáadáa. Mo wá da turkey díndín àtẹyin, ó di inú ẹ̀ wọ̀, mi sì fẹ́ dẹja sí i kó má ba àrùn. Lẹ́yìn ìgbà tí mo rò ó papọ̀ dáadáa, mo wá da ẹja yíyan àti láàkì, mo dà á sínú ẹ̀. Mo bá tún rò òun náà pọ̀ mọ́ra wọn kó ba lè lẹ̀ pọ̀, ni mo bá cover ẹ̀. Ìdẹ̀yìn náà mo wá padà wá, mo ṣí i. Ó ti sọkútù wọ̀wọ́, ni mo bá da ata sí i. Ìgbà tí mo da ata sí i, mo ṣan blender sínú ẹ̀ kí gbogbo ata yẹn kó ba lè jump jump, kí gbogbo ẹ̀ bá lè rò pọ̀ mọ́ra wọn. At this point ni mo bá da ẹja sí i, ni mo bá mi papọ̀, ni mo bá bò fún ìṣẹ́jú díẹ̀. Ìgbà tó jiná ni mo padà wá wò. Ojú ẹ̀ ti sọkútù wọ̀wọ́. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má bọ́ wá kẹ́ wá jẹun o. Mo bá ní kí n taste ẹ̀. Ah!
Ó dùn tó.
Stew.